Lọ wo bí wọ́n ṣe ń jagun ni. Ẹ wo àwọn obìnrin tán wà láàrin wọn ni. Àwọn ìyá arúgbó wà ń bẹ̀ o. Ẹ rí ìyá arúgbó 60, 70 láàrin àwọn jagunjagun. Kì í ṣe irú àwọn ìyá bíi bọ́sẹ̀ nǹkan nǹkan tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ní ó máa gbé ìgbálẹ̀ kiri ilẹ̀ẹ́lẹ̀ kó mọ́. Áá, ojú ò tiẹ̀ tì yín. Tẹ́ ẹ bá ní gbólóhùn asọ̀, ẹ wà ní kan àwọn ọmọ yín náà wàá jáde, wọ́n máa ṣèpè, wọ́n fi yẹ̀yẹ́ yín. Ààrẹ Gani Adams, ìwà àbùkù gbáà ni wọ́n ń ṣe fún yín yẹn. Tán bá nífẹ̀ẹ́ yín, wọn ò ní máa lo àfọ̀ṣẹ.
Lórí Dígí Naija, níbi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ fi ń ṣe politics, ẹ ń fẹ̀mí aráàlú, ẹ fi ń gba orúkọ, ẹ ń fẹ̀mí aráàlú, ẹ fi ń gboyè kiri. Kí ló ń ṣe yín tí ò bá yín sọ òdodo ọ̀rọ̀? Ẹ lọ wo bí wọ́n ṣe ń jagun ni. Ẹ wo àwọn obìnrin tán wà láàrin wọn ni. Àwọn ìyá arúgbó wà ń bẹ̀ o. Ẹ rí ìyá arúgbó 60, 70 láàrin àwọn jagunjagun. Kì í ṣe irú àwọn ìyá bíi bọ́sẹ̀ nǹkan nǹkan tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ní ó máa gbé ìgbálẹ̀ kiri ilẹ̀ẹ́lẹ̀ kó mọ́. Áá, ojú ò tiẹ̀ tì yín. Tẹ́ ẹ bá ní gbólóhùn asọ̀, ẹ wà ní kan àwọn ọmọ yín náà wàá jáde, wọ́n máa ṣèpè, wọ́n fi yẹ̀yẹ́ yín. Ààrẹ Gani Adams, ìwà àbùkù gbáà ni wọ́n ń ṣe fún yín yẹn. Tán bá nífẹ̀ẹ́ yín, wọn ò ní máa lo àfọ̀ṣẹ níta gbangba, wọn ò rí lò nínú àgìjù ládùúrú bá ṣe tí ọmọ kékeré ó yá. Ẹ wo ọmọ tó ní òun yìnbọn fún ọba, àwọn fẹ́ kidnap ọba ni, kì í ṣe pé láwọn fẹ́ pa. Ó yá, nínú gbogbo àwọn ọmọ yín, ṣé ńgbà tẹ ẹ nírú wo yẹn lọ́wọ́, kí ló dé tẹ́ ẹ pínra yín sínú igbó kí ìjọba ó tiẹ̀ mọ irú iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe gan-an? Ìjọba mo sì rí bá wí, bàbá Àkànbí Olódòdẹ, bàbá mi Tinubu, hey, ọmọ àbíbá mọ́gàjì, má ṣe mistake. Tí Fúlàní bá gbọ́n, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá náà gbọ́n ó sì kàwé ni. Èmi fẹ́ rí i pé àwa la gọ̀ jù. Láyé ìgbà àwọn Yíbò fi ń da Fúlàní láàmú, tán ń da àwọn Haúsá láàmú, àtọmọ Yorùbá, àtọmọ Fúlàní, àtọmọ Haúsá, àtọmọ Kébérí, àtọmọ Bìrọ̀mọ̀, àtọmọ Járáwá, àtọmọ Mọ̀yẹ́ngó, wọ́n ń ṣà wọ́n lójú títì lọ sí lọ jagun ní jagun àwọn Biafra ni. Ẹ̀gbọ́n tèmi pẹ̀lú wọn, oṣù tó kọjá ló mọ̀ kú, kò gba pension lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí àmì ó ti olórí àmì tán fi jẹ lónìí. Tó bá rí ID card ẹ̀gbọ́n mi, yóò bẹ̀rí fún ID card náà. Bẹ́ẹ̀ ni mo sọ, torí àwọn kan lẹ̀ ní ID card tiwọn lọ́tọ̀ ni, wọ́n kan lẹ̀ ṣà wọ́n. Màmá, mò ń lọ kí n bọ̀, mo fẹ́ lọ ràkàrà tí ń fi mú kọlẹ̀, ẹ̀gbọ́n mi ò wọlé mọ́. Gbàtà máa gbọ́, wọ́n ti kó wọn, àwọn ọ̀rẹ́ tọ̀rẹ́tọ̀rẹ́ ìlú mọ̀, ọmọ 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 Ìjẹ̀ṣà bí Oǹdó dẹ̀ ni nígbà yẹn. Ọ̀rẹ́ ni wọ́n ládùúgbò nílùú Jọ́ọ̀sì yẹn gangan. Wọ́n ń ṣàwọ́n kiri ni. Ẹ̀yin kan wá ṣe tán, ẹ wá ń dẹ́gbẹ́ lẹ́ẹ̀lẹ́ fi ń gbá ìjọba. Àwọn á ní kò sóúnjẹ, dọ́là wọn nǹkan kan. Ṣé bínú dọ́là yìí náà ni wọ́n ti rówó fún yín? Ẹ̀yin ìka rádaràda yìí, ẹ̀yin ìka játijàti tá a rí nǹkan tẹ́ ẹ ṣe fún lù. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún lù? Ṣẹ́ni tẹ́ ẹ pa ọmọ rẹ̀ àti ìyá rẹ̀ àti bàbá rẹ̀, tí ọmọ kan bá wá ṣẹ́kù nu ọmọ yẹn, ṣe é lérò pé kò ní retaliate ni? Mo bí yín, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn yẹ̀ wò láàrin ara wa. Èmi ò ṣe bíi Fúlàní o, torí jagunjagun máa bá, ó máa ń bá gbogbo aṣọ ara rẹ̀ àti tó bá fẹ́ gbámú àtohun tó fẹ́ lò, yóò kọ́kọ́ bá a sọ̀rọ̀ ná.
Pé gbogbo ẹni bá fẹ́ pàdé tó bá jóun ló bá fẹ́ kógun ja ìlú mi, jọ̀wọ́ mi ó tẹ̀ ẹ́. Àwọn jagunjagun àtijọ́ wọn ń pàpàkúpa, àwọn yìí pàpàkúpa àfi tó bá lagídí. Wọ́n tún máa bá aṣọ ọrùn wọn sọ̀rọ̀ ni, yóò sì máa tọ́ wọn sọ́nà. Ẹ̀yin ò wá ṣe lé, ẹ̀yin ò wá dàbí lékelèké, ẹ gbé bí àdáni, ẹ̀yin ò máa fọ́ kẹ́ẹ̀, ẹ tún máa sọ̀kò, ẹ wà lẹ́ ń sọ̀rọ̀, ẹ máa jábọ̀ ẹ̀ nírẹ́ni eyín. Ṣé nínú gbogbo àárín ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìjókòó yẹn, ṣé ẹ lérò pé kò sí Fúlàní láàrin yín? Ṣé ẹ lérò?